Ẹ̀yin tèmi, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Bí orin Kollington, ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu Adéníyì Johnson. Ẹ kúkú mọ arákùnrin tí ó ga tí ó ń ṣe fíìmù Yorùbá, òun ló sọ ọ́. Ó ní wípé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ lẹ́ẹ̀rín ìyàwó rẹ̀ tí a mọ̀ sí Ṣèyí Ẹdùn àti arábìnrin tí a mọ̀ sí Wùmí Toríọlá. Ó ní kò sógun mọ́, ó ní ìjà ti parí lẹ́ẹ̀rín àwọn méjèèjì o. Ẹ̀yin tèmi, tí ẹ bá fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, tí ẹ fẹ́ gbọ́ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ gbìyànjú láti wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ máa bá wa ká lọ lórí ètò wa níbí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa tẹ̀síwájú nínú ìròyìn tí a mú wá fún yín lénìí. Ìròyìn tí ó dá lórí ìjà tí ó wà lẹ́ẹ̀rín Ṣèyí Ẹdùn àti arábìnrin tí a mọ̀ sí Wùmí Toríọlá. Ìjà yìí ó ti pẹ́ díẹ̀ tí ó ti wà lẹ́ẹ̀rín àwọn méjèèjì yìí. Ìjà tí ó jẹ́ wípé ó ti ṣe díẹ̀ ní ilẹ̀ títa sí díẹ̀ tí wọ́n ti wà lórí rẹ̀. Ṣùgbọ́n ọkọ arábìnrin tí a mọ̀ sí Ṣèyí Ẹdùn ó ti jáde, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéníyì Johnson, ó ti gbé jáde lórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti bá àwọn méjèèjì tí ó ti bá wọn ya fọ́tò. Ó sọ níbẹ̀ wípé ó ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ó declare rẹ̀ wípé ìjà ti tán lẹ́ẹ̀rín àwọn méjèèjì. Ẹ̀yin tèmi, kí lẹ lérò nípa ìjà yìí àti wípé o kí ni ẹ rò wípé ó fa ìjà yìí láti bẹ̀rẹ̀? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Ó tún dọjọ́ mi, ọjọ́ rè, ó dìgbà.